Bàbá ń pè.
Wa alaikum salam wa rahmatullah.
Ai jami. Ai jami. Bàbá méjì.
Ọ̀yá.
صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى.
فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. تلك حدود الله فلا تقربوها. كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
يا أيها الذين آمنوا
Ibi tá bá kéwú dé.
Ibi tí a bá kéwú dé.
Àti ibi tá sùn.
Àti ibi tá a sùn.
Ibẹ̀. Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀.
Àmọ́ àwọn nǹkan kan ṣẹlẹ̀.
Tó mú wa
díẹ̀.
Aago 1 kọjá.
Aago 1 kọjá.
Kò sì rọrùn, àyí sábà fẹ́ kọjá aago 1 ká tó bẹ̀rẹ̀.
A sì fẹ́ ká kí fẹ́ sábà kí aago 1 kọjá ká tó bẹ̀rẹ̀. Pàápàá jùlọ, àwọn wá ní àwọn àlejò.
Oríṣi méjì lálejò yẹn.
Oríṣi méjì ni àwọn àlejò yẹn.
Àlejò tí ó wá bá wa láyé pé ókè inú ọ́fíìsì láti kọ́kọ́ dára wa lóhùn.
Lọ́fíìsì làwọn bàbá tó kọ́ dá wọn lóhùn.
Èèyàn ò ní lè wọnú mọ́ṣáláṣí.
Yóò ní lè wọnú mọ́ṣáláṣí.
Àlejò kejì.
Àlejò kejì.
Òun làlejò Sheikh Taofik Akeugbagold.
Àwọn ni àwọn àlejò wa Sheikh Taofik Akeugbagold.
Àtàwọn jàmá wọn.
Àtàwọn jàmá wọn.
Àwọn jàmá wọn yẹn, Ittihadul Waizina ni wọ́n dálẹ̀.
Àwọn jàmá wọn Ittihadul Waizina ni wọ́n dálẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Ok, Ittihadul Waizin, ẹ máa bọ̀ rábítà.
Ẹ máa bọ̀ rábítà.
Ẹ má tún dá mi ilẹ̀.
Ẹ má lọ dá mi ilẹ̀.
Ẹ má tún dá ìmí ilẹ̀.
Ẹ má tún dá mi ilẹ̀.
Alhamdulillah, wọ́n gbọ́, wọ́n sì gbà.
Wọ́n gbọ́, wọ́n sì gbà.
So wọ́n
Àwọn díẹ̀ tí wọ́n lè wá, àwọn nìyí.
Gbogbo ibi tán bá ti wà,
Gbogbo ibi tán bá wà.
àwọn ni wọ́n ti ṣojú wọn wà fi ádámì tayammumil ma'u jaizu. Àbí wà fi ádámì ma'i tayammum jaiz. So, wà fardul kifaya o fardul ain. Fardul ain gbogbo kálukú ni. Àmọ́ fardul kifaya idha qama bihi al-ba'd
أطال الله بقاءكم.
So, a kí wọn bọ́n ṣe wá yẹn.
Bàbá wa ní akíyí dédé tí wáyìí.
Wọ́n á gbọ́ tẹ̀fsìrì ni.
Wọ́n wá gbọ́ tẹ̀fsìrì.
Ọ̀nà tí wọ́n náà sì pọ̀.
Ọ̀nà tí wọ́n náà sì pọ̀.
Àmọ́ nǹkan tí bí tẹ̀fsìrì wa bá ṣe wá gbà lénìí.
Bí tẹ̀fsìrì wa bá ṣe gbà lénìí.
Òun láyẹn nànà ẹ̀.
Òun láyẹn nànà ẹ̀.
Àwọn irú èyí tó wá ta lọ́fíìsì tí ó
Wá lọ́fíìsì.
Rí àlejò tó wá tán bàbá wá dáwọn lóhùn ní ọ́fíìsì yẹn.
Àhẹ́n. Irú ẹ̀ ti wá.
Irú bẹ́ẹ̀ rẹ̀ àlejò bẹ́ẹ̀ náà ti wá rí.
Irú ẹ̀ míì náà ṣẹlẹ̀.
Irú ẹ̀ míì náà tún ṣẹlẹ̀.
Àmọ́ gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí,
Àmọ́ gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí, Ọ̀pọ̀lọpọ̀ wọ́n.
ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀.
Àfi kí bàbá wa kí wọ́n ṣàlàyé ẹ̀.
Ní year 2001,
Ìyá 2001,
tí September 11 ṣẹlẹ̀,
tí September 11 tó ṣẹlẹ̀,
èmi mo lọ ṣe wáàsí Ìbàdàn.
Àwọn bàbá wa ni wọ́n lọ ṣe wáàsí fún wọn nìbàdàn.
Ní NTA Ìbàdàn.
Ní NTA Ìbàdàn.
Lọ́dún náà.
Ní ọdún náà.
Lam Adésínà ní gọ́fúnà.
Lam Adésínà ní gómìnà nígbà náà.
Ó dẹ̀ wà lórí ìjókòó.
Ó wà lórí ìjókòó níjọ́ náà.
Láti clarify ṣé Islam ẹ̀sìn terrorism ni àbí kìí ṣe ẹ̀sìn terrorism.
Láti lè clarify fáwọn èèyàn pé ẹ̀sìn Islam ẹ̀sìn terrorism ni àbí kìí ṣe ẹ̀sìn terrorism.
Ó ṣeé ṣe kí ẹni tí mo sọ ńjọ́ náà kó wà lórí YouTube àbí lórí gbékèyídè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló ṣe ṣe kí náà wà lórí YouTube lọ́dún náà, ó ṣe ṣe kó wà lórí YouTube.
Lọ́dún náà. So kíyàn kó má ròyìn pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Kí àwọn máa rò pé bóyá àwọn bàbá ṣẹ̀ bẹ̀rẹ̀ o.
Bóyá dáadí.
2001 nìyẹn, bóyá lómi iṣẹ́ jáde ìdádí.
Kò ìmọ̀ ipò wọn lọlẹ̀ lárúbá.
Kò tí mọ̀ kó wọ́n lọlẹ̀ lábáwá.
Èyí táwà dúró fún
Ohun tá a dúró fún òun nìyẹn.
ọ nìyẹn. Láti ṣe dìfá anil Islam.
Láti lè máa protect Islam tá a dúró fún nìyẹn.
Bó bá mọ̀, nǹkan táwà ṣe ni a sì ṣiṣẹ́ fún ẹ kó lè mọ̀.
Ó bá mọ̀, A ṣiṣẹ́ fún ẹ kó lè mọ̀, tó bá mọ̀ kó yẹ dáadáa nísìnyí.
Wáàsí yẹn kan Amẹ́ríkà lára.
Wá sí bàbá wa ṣe lọ́dún náà, ó kan Amẹ́ríkà lára.
Wọ́n wá wá.
Wọ́n wá wá sí mọ́ríkàsì bí.
Àwọn tó ti gbọ́njú nú àwọn alùlùfítínà yìí,
Àwọn tó ti gbọ́njú nínú àwọn alòfítínà yìí,
tó ti yọrùn díẹ̀,
tán ti yọrùn díẹ̀.
Ẹ̀pẹ́ jùrúfin àárín, jùrúfin àárín, àwọn Osama bin Laden wọ́n ṣe dáadáa, àwọn ni wọ́n wó kíní. Mo rẹ̀ sọ pé no, àwọn kọ́ ló wó.
Bàbá wa sọ fún ọjọ́ náà lọ́pàá wọn kọ́ ni wọ́n wó.
Wọ́n lò wọ́n
Wọ́n lò wọ́n
láti fi cover up.
Láti fi cover up ní iṣẹ́ àwọn ni wọ́n wó.
Ẹlòmí máa ń sọ̀sọ́ lè níbi ẹni pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ láyé ló mọ̀.
Ẹlòmí àwọn sọ̀rọ̀ lé níbẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tó lọ láyé ló mọ̀.
Tàbí bá sí ìdá kan ìdá mẹ́wàá fún kò mọ̀.
Tá a bá lè sì ìdá kan nínú ìdá mẹ́wàá fún kò gbọ́n, kò gbọ́yé.
Làákàyè ò tiẹ̀ ká.
Làákàyè ò ká.
Àwọn ni, ok, àwọn kọ́ ni wọ́n wó.
Àwọn kọ́ ni wọ́n wó.
Capsule fìdáì làwọn.
Kápù fìdáì làwọn.
Wọ́n fi wọ́n rúgbó ni.
Wọ́n fi wọ́n rúgbó ni.
Torí agbára Amẹ́ríkà.
Nítorí bí agbára tí Amẹ́ríkà ní. Nítorí agbára Amẹ́ríkà.
Agbára Amẹ́ríkà yẹn kò rọrùn fún ará àta láti wá penetrate.
Agbára Amẹ́ríkà yẹn Kò rọrùn fún ará àta láti.
Ọ̀gbọ́.
Agbára Amẹ́ríkà kò rọrùn fún ará àta kan láti wá penetrate kó wọlé kó jálù wọ́n.
Àyàfi tó bá yẹ pé wọ́n ṣe tẹ̀
nínú ilé.
Àwa bẹ̀rẹ̀ sí mú kíní wá. Ẹlòmí ò gbọ́, kò tí ẹ fẹ́ gbọ́ mọ́.
Ẹlòmí ò fẹ́.
Ẹlòmí wá pé jihad, àwọn mujahidun, ẹ̀yà kíní kan kan kan. Ẹgbẹ́ àwọn eléyìí wọn mọ nǹkan tí wọ́n tó ń ṣẹlẹ̀.
Àwọn ilé wọ̀nyí ọ̀rọ̀ yé wọn.
Wọ́n sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọn àdẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀.
Èèyàn ò lè láyà láyà kó tí rẹ̀ kó wá dá sí rẹ̀ lọ́rùn.
Èèyàn lè láyà láyà.
Ìmìlẹ̀ sì dúró lórí ẹ̀.
Bàbá wa láwọn dúró lórí ẹ̀.
Kó lè máa pé ọ̀rọ̀ atẹ́gùn kọ́ mò ń sọ.
Ọ̀rọ̀ atẹ́gùn kọ́ ni bàbá sọ.
Ọ̀rọ̀ tí mo mọ̀ ní tí mo sì nídìí ẹ̀.
Ọ̀rọ̀ tí bàbá wa mọ̀ ní tí wọ́n sì ní díẹ̀ lọ́wọ́.
Amẹ́ríkà wá plan, àwọn ní pé wọ́n ó gbé mi lọ Amẹ́ríkà.
Amẹ́ríkà wá plan, wá ní ó gbé bàbá wa lọ sí Amẹ́ríkà. Tó sọ ń bàdàn yìí máa bọ̀.
Nǹkan tó sọ bàdàn rí kódà first hand information lẹni tí ò bá dá Amẹ́ríkà rí, tó já sí pé ìjọba wọn ló sanwó ẹ̀ ló pè. Ìjọ tí mo lọ Amẹ́ríkà, ìjọba ló pè mí. Kí ni mo ń wá káàkiri l'Amẹ́ríkà? Kí ni mo ń wá kiri?
Kí ni bàbá wá káàkiri?
Ibẹ̀ kọ́ lálìjẹ́nnà.
Ibẹ̀ kọ́ ni àlìjánà.
Àlìjẹ́nnà lèmi ń wá.
Àlìjánà ni bàbá wa wá.
Iṣẹ́ àlìjẹ́nnà ni mò ń ṣe.
Iṣẹ́ àlìjánà ni bàbá wa ṣe.
Ìyọ́nú Ọlọ́run ni.
Ìyọ́nú Ọlọ́run ni.
Mi ò sì ṣiṣẹ́ nítorí owó.
Bàbá ò ṣiṣẹ́ nítorí owó.
Wọ́n wá ní, ok, ṣé kan wà ní, wọ́n fún mi ní gbogbo kíní, wọ́n kọ orúkọ mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Obìnrin kan, òun ni ó ń ṣiṣẹ́ yẹn tí wọ́n gbé kọ́ lọ́rùn.
Obìnrin kan ni wọ́n gbé kọ́ lọ́rùn ló ṣiṣẹ́ yẹn.
Obìnrin yẹn American lòun náà.
Amẹ́ríkà lòun náà.
Ọkọ ẹ̀ Senegal ni.
Ọkọ ẹ̀ Senegal ni.
Òun ló wá síbí. Wọ́n ṣà ń pè mí, wọ́n ń ṣe kíní kan. Èmi ò lọ. Àwọn kan ti pè mí l'Amẹ́ríkà tẹ́lẹ̀, wọ́n ní kí n wá ṣe kíní fáwọn. Èmi pẹ̀lú àfáà yìí.
Bẹ́ẹ̀ni, wá sí.
Wọ́n ní ká ṣe wá sí mọ́ ní, èmi ń lọ Amẹ́ríkà tẹ́lẹ̀, wọ́n ní rárá, àwọn ò fẹ́ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ lómi lọ.
Kí n jẹ́ kẹ́lòmí lọ. Ó kì í fẹ́.
Wọ́n láwọn ò fẹ́ Dr. Afọlábí.
Kò bá dá kémi ní kémi lọ.
Bá dáa kí ẹ̀yin fúnra yín tẹ wá.
Ah. Ṣé nǹkan kan mi wà ń bẹ̀?
Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Wọ́n rárá kí n wá. Ah, ẹnìṣó.
Ẹnìṣó.
Ẹnìṣó yẹn ni mi ò fẹ́. Torá ní nǹkan kan bí i. Má jẹ́ agbọ́kan ò sí.
Má jẹ́ agbọ́kan ò sí.
Ẹ gbọ́ mi. Kò ságbé pamọ́.
Kò sí àgbépamọ́ bí.
Wọ́n wá ní ó dáa. Mo gbọ́.
Bàbá láwọn gbọ́.
Màá lọ.
Àwọn ọ̀dọ́.
Àwọn náà gba passport mi, náà gba visa.
Àwọn náà gba passport, náà gba visa.
Wọ́n wá gbé mi gbọ̀nà Germany.
Wọ́n wá gbé bàbá gba ọ̀nà Germany.
Wọ́n tún gba transit visa sí.
Wọ́n tún gba transit visa sí.
Èmi wò wọ́n.
Bàbá wò wọ́n.
Ọ̀wọ̀. Ṣé èyí tẹ́ fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ study mi.
Wọ́n fẹ́ study bàbá.
Èmi sì ti mọ̀ pé wọ́n fẹ́ study mi.
Bàbá láwọn ẹ̀ ti mọ̀ wọ́n fẹ́ study àwọn.
Mi ò ní nǹkan kan kọ̀rọ̀.
Bàbá ò ní nǹkan kan kọ̀rọ̀, wọ́n ti sọ fún alánàá.
So ibi tẹ́ fẹ́ gbé mi gbà ní Frankfurt, wọ́n rò wípé bóyá máa ní àwọn Tá a jìjọ ń sọ̀rọ̀.
Láṣìírí.
Àbí máa láṣìírí kan tó yá pé èmi sì ti mọ̀. Ok, ẹni ṣó.
Ẹni ṣó.
Wọ́n dé adé Frankfurt. Nígbàtí mi ò lẹ́nìkan Frankfurt tí mo fẹ́, mo bọ́lẹ̀ tèmi, mo wọkọ̀ tó fẹ́ lọ sí New York. New York sí ẹ̀kọ́ Washington.
Ah, DC gangan.
Washington DC.
Headquarter.
State 11 òun ni mo dé l'Amẹ́ríkà lọ́yìn ìrìn tí mo wí yẹn.
Èyí tí bàbá rìn gbà náà ẹ̀ state 11 làwọn dé wọ́n dé gbà náà.
Wọ́n list gbogbo ẹ̀ lílé, mo sì ń tẹ̀lé wọn.
Wọ́n ti mú bàbá lọ náà tẹ̀lé wọn.
Nígbà mo dé New York, wọ́n fún mi ní envelope kan láti embassy wọ́n bí pé tí bá ti débẹ̀ o, ibẹ̀ ni kí n ti submit ẹ̀ fún wọn.
Ẹ̀ mọ́ tó wà níbẹ̀.
Ah, èmi náà ò jà. Ah, wọn lè pa mí báwọn.
Àmì.
Ah.
Ọlọ́mọ wọn lẹ́ńdílọ́pù kan àwọn oṣù jẹ́.
Ìgbà tí mo dé kíní, mo nà fún wọn ní
Envelope kan ní mú fún yìí rẹ̀ owó ti wà lówó àwọn òjá o.
Ní immigration.
Immigration.
Ó wò báyìí.
Ó wò ó.
Ó fi sẹ́gbẹ́ kan.
Ó fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó stamp mi, ó ní kí n wọlé.
Ó stamp oníkan wọlé.
Ánà mo wọlé.
Bàbá wọlé.
Wọ́n wá gbé mọ́tò pàdé mi.
Wọ́n gbé mọ́tò pàdé bàbá wa.
Nígbà tí wọ́n gbé mọ́tò pàdé mi, wọ́n fún mi ní líìsì gbogbo ibi tí máa dé.
Wọ́n wá fún bàbá ní gbogbo lísì gbogbo ibi tí wọ́n máa dé.
Kí wọ́n nìṣẹ́ Ọlọ́run ó Ọlọ́run ó tẹ̀lé lékè.
Ẹ̀mìṣó. Ọlọ́run ó gbà wájú ó gbẹ̀yìn ó sì tẹ̀lé ní.
So mi ò níbì kan tí mo fẹ́ sápamọ́ sí.
Bàbá òní kan tó fẹ́ sápamọ́ sí.
Náà bá fi ṣe bẹ́ẹ̀. Mo dé Amẹ́ríkà, Washington, wọ́n fi èèyàn méjì tẹ̀lé mi. Ẹnìkan èmi ti rórúkọ Lárúbáwá lórúkọ ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé mo gbọ́ Lárúbáwá?
Bẹ́ẹ̀ ni dáadáa.
Nasif George Nasif.
Owó para.
Navy wọ́n translator náà pè. Nígbà tó dé, àwọn méjèèjì yẹn ni wọ́n máa tẹ̀lé wa. Wọ́n pe àwọn
Ah.
Wọ́n máa ẹlòmí Nàìjíríà. Muhammad lórúkọ mi tí wọ́n fi lẹ̀, àwọn ò lè pé orúkọ tó gùn yẹn.
Àwọn olè fi orúkọ tó kù yẹn.
Muhammad ni.
Muhammad.
Muhammad yẹn àwọn máa ṣe tí táwọn bá ti pè mí Muhammad, ṣé kí ọ̀hún ẹ pè mí, ẹ máa dáhùn. Mo wá nígbàtà jókòó tí yẹn tó welcome wa tó ń ṣe gbogbo kí mo ti mọ̀ pé Lárúbáwá ni. Kò sọ Lárúbáwá, kò sọ Lárúbáwá, kò ṣe bí ẹni pé Lárúbáwá lòun. Wọ́n sì sọ pé ẹni tí ó bá èṣù jẹun síbẹ̀ ogun.
Kàkóso lárúbá kò sọ lárúbá wá ṣe ló dákẹ́ ń wò. Ẹni tí ó bá sì lé sí ẹ̀rọ dandan ní kí sí ẹ̀ ogun. Máa dín fún bàbá náà sáà pẹ̀lú ẹ̀.
So ó jókòó pẹ̀lú mi, wọ́n ṣáà ń bá mi sọ̀rọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, mọ́ ń dá lóhùn. Mọ́ a ní á ṣe Lárúbáwá ni? Ah no, Ọlọ́run ṣe Lárúbáwá, ẹ̀yẹ ṣe Lárúbáwá. Ok, ó dá àjìjọ wà bẹ́ẹ̀.
Á jìjọ ríra wa dáadáa.
Dáadáa ni.
Ó ń sọ gbogbo ẹ̀, mò ń bá wọn.
Báwọn lò bẹ́ẹ̀.
Wọ́n fi mí sí hòtẹ́ẹ̀lì, yàrá tí wọ́n fi mí sí, èmi nìkan, ẹnì kọ̀ọ̀kan wa, yàrá kọ̀ọ̀kan, yàrá kọ̀ọ̀kan ní nínú hòtẹ́ẹ̀lì yẹn. Bẹ́ẹ̀mi ti wọlé, mo tú gbogbo inú ilé yẹn.
Káì ẹkùn.
Ah,
Bàbá wa nínú hòtẹ́ẹ̀lì yẹn, wọlé àwọn tún ilé yẹn.
wàláhì làzim, wọ́n bá gbé fọ́tò síbẹ̀ báyìí, máa yẹ abẹ́ fọ́tò yẹn wò báyìí, kámẹ́rà lè wà ń bẹ̀ tí ó máa ṣọ́ gbogbo nǹkan tí èèyàn ṣe, tí ó sì máa record. Mo ṣọ́ gbogbo ẹ̀ látòkè délẹ̀.
Àti tébù
Bàbá sọ gbogbo ẹ̀ látòkè délẹ̀.
àti bẹ́ẹ̀dì.
Àti nǹkan tó bá kó sára sínú kíní báyìí tán kó fláwà sí, gbogbo ẹ̀ mo ṣọ́.
Gbogbo fúláwà nìkan dẹkọrétì rẹ̀, bàbá sọ gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ ọ̀dà, ok, ibi wọn ọ̀dà bẹ́ẹ̀ ni pé ó safe díẹ̀, àmọ́ kò safe.
Yẹ àmọ́ ẹ ní gbogbo ara sí.
Tẹlifóònù tó fẹ́ fi pè,
Tẹlifóònù tó fẹ́ fi pè,
o ò lè pe ará àta direct.
o ò lè pe aráàta direct.
Ó pe operator.
Ó pe operator.
Operator yẹn tó bá pè ló wà fún ní nọ́mbà ibi tó fẹ́ pè. Òun ní ó wà eléyìí, nǹkan tó fẹ́ fi dẹ̀yàn ní ẹ̀. Nígbàtí mi ò ní nǹkan kan,
Láti bí.
tán máa nìṣó. Ọgbà yẹn táwọn àfáà bá pè mí láti Markaz àbáwọn ará ilé, ẹ má sọ̀rọ̀ púpọ̀ o, má sọ Lárúbáwá.
Wọ́n sọ lárúbáwá.
Lẹ́yìn yẹn, ìwọ drop kémi tó drop.
Ìwọ drop kí àwọn tó lè gbé bàbá drop. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fara ilé àtẹni tó bá pè láti lé.
Ajá mi di ó nìyí. Tó bá ti drop, tán bá tọ́sẹ̀, máa mọ̀.
Èèyàn mọ̀.
Tán bá tọ́sẹ̀, máa mọ̀. Torí pé òun ò ní gbé kalẹ̀, ẹni tó gbé lọ́hùn kò ní gbé fóònù kalẹ̀. Ẹni yìí sì ti drop fóònù. Tẹ́mi bá hold ẹ̀ báyìí, yóò rò pé mò ń sọ̀rọ̀ sí ni. Kíní yóò máa wá dún rẹ̀ eré ọmọdé.
Bàbá.
So eré ọmọdé ni.
Eré ọmọdé ni bàbá fúnra wọn ti jẹ́ international kẹ́ tó invite wọn fún international visitor program.
So ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kádẹ tó lọ tí wọ́n ń sọ, ẹ̀ tó bá dọ̀hùn, ẹ̀ Amẹ́ríkà fẹ́ràn kíní kan, wọ́n fẹ́ràn òótọ́. Kíyàn sọ nǹkan tí wọ́n bá ń ṣe, kíyàn sọ, ẹ̀ bá ti débi ọ̀rọ̀, ẹ bá ti débi ọ̀rọ̀ kíní, ẹ fẹ́ ẹkọ̀ èmi ò là mọ́lẹ̀. Bí n ṣe ṣe ní odidi oṣù kan.
Allahumma kún.
Ńgbà mo dé, mo kọ́ọ̀tì ọ̀pọ̀lọpọ̀. Ìgbà mo dé, àwọn èèyàn kan ní pé, ah, ó ti dé jẹ́ntì Amẹ́ríkà ni. Gbogbo bí tí wọ́n mú mi dé, kí n fún wọn ní káàdì mi, wọ́n á fún mi ní káàdì wọn. Mi ò pè ẹnìkan torí pé mi ò lówó wọn gbà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí táwọn èèyàn ṣẹ̀ máa sáré owó wọn pé ah, nǹkan tó bá ti ní ìdí, tó bá ti bí wọ́n o, wọ́n á ṣe kíní eléyìí, ó ṣe gbá, wọ́n ṣàwó. Mi ò wá. Markaz Ilé ẹ̀kọ́ ni bí.
Mọ́ríkàsì ilé ẹ̀kọ́ ni bí.
Ilé ìsìn ni.
Ilé ẹ̀sìn ni.
Kìí ṣe ilé olóṣèlú.
Ìṣẹ̀lẹ̀ olóṣèlú.
Sí ọjà.
Ẹnikẹ́ni tó bá wà ní òṣèlú.
Tó bá wá.
Tó bá wá nínú òṣèlú.
Tán jìjọ wà nú pátì kan náà.
Wọ́n jọ wà ní pátì kan náà.
Àmọ́ mi ò mọ̀ pátì.
Ẹ mọ pátì bẹ́ẹ̀.
Bàbá wa ọmọ pátì.
Èèyàn lẹ́nu.
Ẹ bá wà welcome ni.
Tó bá ti dé tó jẹ́ mùsùlùmí.
O lè fọ́ọ̀sì mi tẹ̀lé ẹni kí n dìbò fẹ́ ẹni tí mi ò fẹ́ dìbò fún.
O ò lè fọ́sí bàbá wa dìbò fẹ́ni tí wọ́n fẹ́ dìbò fún.
À ń bèèlè ẹni tí àìṣe lẹ́sìn.
À ń lè lẹ́ni tá àkíjọ ṣe lẹ́sìn. Tá àkíjọ ṣe lẹ́sìn yẹn ó lè wá. Ìwà wọn.
Àwọn tá jìjọ ń ṣe tó ń ṣe dáadáa sídìí ẹ̀sìn.
Àwọn tá àjíjọ ṣe tán ṣe dáadáa sí díẹ̀ sìn.
Àìjíjọ kírun.
Àyíjọ kírun.
Wọ́n ń ṣe dáadáa sẹ́sìn.
Wọ́n ṣe dáadáa sẹ́sìn.
Bá dínú àwẹ̀ báyìí,
Tó bá di láwẹ̀ báyìí,
yóò wá, yóò pe àwọn àfà.
Yóò wá, yóò fi àwọn àfáà.
Yóò ha jẹnẹrétọ̀
Yóò ha jẹnẹrétọ̀
sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan.
Sí mọ́ṣáláṣí kọ̀ọ̀kan.
Wọ́n sì ń gbà.
Wọ́n sì ń gbà á.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ mi náà jẹnẹrétọ̀, mo gbà á.
Ó fún bàbá náà ní jẹnẹrétọ̀, wọ́n gbà á.
Ẹ gbọ́.
Àyákùnmọ́lá.
Wọ́n wá jẹnẹrétọ̀ tó mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, wọ́n gbà á. Ó fún bàbá wọn náà, wọ́n gbà á.
Lágége ń bí.
Lágége bí.
Yìí máa ṣe bẹ́ẹ̀ dáadáa.
Kí máa ṣe bẹ́ẹ̀ dáadáa.
Ọlọ́run ló wá mọ iye mọ́ṣáláṣí tó há jẹnẹrétọ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n gbà á.
Ọlọ́run Jẹnẹrétọ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n gbà á.
Kìí sì ṣẹlẹ́sìn wa.
Kì í jẹ́ ẹṣẹ́ lẹ́sìn wa.
Láìní.
APC náà ni o.
APC náà ni.
Ọ̀gbọ́.
Olóṣèlú yẹn náà ni.
Olóṣèlú náà ni.
Olóṣèlú náà ni.
Ó wálé ní.
Wọ́n wáyé ní.
Ìgbà òun ti rí mi ti pẹ́.
Bí wọ́n ti ní àwọn bàbá wa ti pẹ́.
Ẹ̀yìn inú àwẹ̀ yìí wọ́n sì mọ̀ pé òun ó dé bí òun ó bá mi.
Pé nínú àwẹ̀ yìí wọ́n tó bá ti dé ní òun á bá bàbá wa.
Inú èmi náà dùn láti rí ẹ.
Bàbá ní àwọn dá lóhùn pé náà dùn láti rí ẹ, láti rí wọn.
Ó wá bí.
Wọ́n wá bí.
Ó lọ.
Wọ́n lọ.
Ṣáájú kó tó wá,
Ṣáájú kí wọ́n tó wá,
ẹnìkan náà wá.
Ẹnìkan náà wá.
Kìí ṣe lẹ́sìn.
Ìṣẹlẹ́sìn.
Kìí ṣe lẹ́sìn mi.
Ìṣẹlẹ́sìn wa.
Mi ò mọ̀ rí.
Bàbá ò máa rí.
Kí Sheikh Adam tó kú,
Kí bàbá ṣe kádà tó kú,
tí wọ́n ṣe Wahdatul Adiyan ní wáàsí ní tafsir.
Wọ́n ṣe wá sí ìṣọ̀kan ẹ̀sìn ní tẹ̀síìr.
Ìbẹ̀rẹ̀ ta'alaw ila kalimatin sawa'in baynana wa baynakum alla ta'budu alla na'buda illa Allah wa la nushrika bihi shay'an wa la yattakhidha ba'duna ba'dan arbaban min dunillahi wa in tawallaw faqulu
اشهدوا بأننا مسلمون. قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون.
Àyákùnmọ́lá.
Wá sí bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún náà.
Lọ́dún náà tí bàbá ṣe wá sí náà.
Ud'u ila sabili rabbika bil hikma wal maw'izati al hasana wajadilhum billati hiya ahsan.
عن سبيله وهو أعلم بالمهتدين.
Wọ́n wá, àwọn Christian wá wá.
Àwọn Christian wá wá náà tó bá tún tọ́ tó bọ́ wá sí bàbá wa yìí.
Ọ̀pọ̀lọpọ̀ wá wá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá.
Sẹ́ni tó ń pèpè lọ síbi kìíní ẹ lọ bẹ̀.
Ẹ lọ.
Kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹlẹ́fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Bàbá ní ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹfẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ̀yin jọmọ́ ẹ dáwó fún wọn.
Ẹ̀yin màmá ẹ̀dá owó wọn.
Wọ́n sì dá.
Jọ̀wọ́ jẹ máa sì dáa.
Ibẹ̀ ẹni lóòótọ́ ló ń pèpè sí wádátùl àdíyànú.
Wá sí tẹ́ni yìí pé pé kájọ́ kan la ká ṣe yìí àkótọ́ ni o. Láti lọ bá bí afẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì tó tún wá ní káwọn jàmáà dáa bí ẹ lọ fi kọ́.
Èyí tí bàbá náà ní lọ́wọ́,
Ohun tí bàbá náà ní lọ́wọ́, Wọ́n tún fi kún un fún wọn.
wọ́n fún wọn.
Allahu Akbar. Ǹjẹ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
يحب المقسطين.
Kùránì ni wà.
Inú Kùránì ló wà. Ìgbà tí ṣe Ògún mí sí wípé kò sí kiri yóò kan ò lè jẹ president ní Nàìjíríà yìí. Bàbá ní ẹ má dá.
Tó ló wí.
Ọ̀dà kí ni kiri mùsùlùmí tó ń jẹ́?
Mùsùlùmí tó jẹ́.
Mélòó ni wọ́n ṣe fún Islam?
Mélòó ni wọ́n ṣe fún Islam?
La ilaha illallah.
Bàbá wá sí wọn bá fi dúró. Nígbà tí bàbá papòdà,
Nígbà tí bàbá ṣe Ádámù wá papòdà,
àìmọye Christian
àìmọye Christian
ló wá.
Ló wá.
Àfi ìjọ ń gbégbé ìgbépọ̀ àlàáfíà.
Láti jọ gbégbé pa àlàáfíà.
Bina'an ala dhalik,
Lórí bẹ́ẹ̀,
làwa náà wà.
Làwọn náà wá wà bí bàbá ti ń ṣe nígbà tó wà láyé, nígbà bàbá papòdà, lórí bẹ́ẹ̀ làwọn náà wà.
Ìgbégbé àlàáfíà.
Ìgbégbé àlàáfíà.
Òun la wà fún.
Òun la wà fún.
Lẹ́lẹ́sìn wà fún.
Lẹ́lẹ́sìn wà fún.
Báwọn ẹlẹ́sìn bá ṣe tí ó dá,
Táwọn ẹlẹ́sìn bá ṣe tí ó dáa, Ká wí fún wọn pé ìtẹ̀sẹ̀ yóò dáa.
kàáwí. Ká fi ṣe wáàsí.
Ká fi ṣe wáàsí.
Àti àfáà church.
Àtàfà ṣọ́ọ̀ṣì.
Àtàwà mùsùlùmí.
Àtàwà mùsùlùmí.
Àfáànú wa.
Àfáà.
Ká ṣe wáàsí fúnra wa.
Ká ṣe wáàsí fúnra wa.
Inú àwẹ̀ yìí.
Nínú àwẹ̀ yìí.
Àti wá ṣe.
Àti wá ṣe.
Àfi pé ulama ya ulama àdínì ya mẹ́rẹ̀ albalad.
من يصلح لمن عزة من
Àwa là ń níyọ ayé.
Àwọn àfáà ní iyọ̀ ayé.
Tí yọ bá ti bàjẹ́, ta ló tún kù tí ó tún yọ ṣe?
Tí ọba ti bàjẹ́, ta ló kù tí ó tún yọ ṣe? Bí nǹkan bá bàjẹ́, iyọ̀ la fi tún ṣe. Tí iyọ̀ bá wá bàjẹ́, ta ni ó tún yọ ṣe tó la fẹ́ fi tún ṣe?
Àti kí tún la lò?
Àdúrà tí bàbá ṣe fáwọn.
Ẹ̀sìn jẹ́ tó bàlú jẹ́ illal muluk, àfàwọn lọ́balọ́ba.
وأحبار سوء ورهبان
Àwọn tí máa dé fìlà kékeré sórí báyìí pẹlẹbẹ, àwọn àhàbárù nìyẹn.
ورهبانها.
Ṣe ráwọn tó kó ẹ̀wù gidi wọ̀ tí wọ́n irùngbọ̀n ó lọ báyìí, kí ni àwọn rùbánù nù.
لقد
Gbogbo wa ti wá àrùn.
Àrùn. Òórùn.
يبين
Lọ́dọ̀ onílàákàyè, àwọn onílàákàyè ó máa wà ní pé báwo náà ti wá rí yìí.
Lọ́dọ̀ onílàkà máa wà pé báwọn ti wá rí yìí.
A sọ bẹ́ẹ̀.
Aṣọ bí a ti ṣe ní wà sí.
Nínú àwẹ̀ yìí náà ni àwọn mi wá lè dìde pé ẹ lọ gbọ́ nǹkan tó ń wí.
Àwọn ilé ìdíje bí ẹlọ́gbọ́n kan tó wí.
Nígbà tí mi ò mọ̀ èèyàn tẹ́lẹ̀,
Nígbà tí bàbá ò mọ̀ tẹ́lẹ̀.
olóṣèlú sì ni,
Olóṣèlú sì ni.
kì í ṣe lẹ́sìn wa.
Kì í ṣe lẹ́sìn wa.
Kí wá ní pé no, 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 àwọ́ kó má wá bí o.
Káwá ní pé wà bí o.
Irú èwo, irú nǹkan wo mò ń pèpèlé?
Irú ìpèpè wo nìyẹn?
Allahu Akbar.
Bàbá dáa rẹ̀ jáde ta kẹ́kọ̀ọ́ lára wọn, wọ́n yẹ ṣe bẹ́ẹ̀.
Bàbá tí bá láwọn kì í ṣe bẹ́ẹ̀.
Kó máa bọ̀.
Kó máa bọ̀.
Ṣọ́lọ́run fẹ́ wá rí mi, òun fẹ́ wá kí mi ni.
Sọ́lọ́ fẹ́ wá kí wọn.
Yóò dé bí àgbọn tó fẹ́ wí.
Yóò dé bí àgbọn tó fẹ́ wí.
Ó sì dé.
Ó dé.
Nígbà tọ́lọ́run ó ṣe kìí ṣe nu tẹ̀fsírì ló bá wa.
Nígbà tọ́lọ́run ó ṣe é, nígbà tí tẹ̀síìrì lọ́wọ́ ló dé.
Bó bá ṣe ẹ̀já sí pé tẹ̀fsírì ni, a sọ fún yín pé kó ní sùúrù, à ń bọ̀.
Tó bá ti kó bá wa níbi tá a ti ṣe tẹ̀síìrì ló bá dé ní àyè ṣe sùúrù àpọ̀.
A ti parí tẹ̀fsírì ló wá wá.
A ti parí tẹ̀síìrì Ló wá wá.
Sọ
Gbogbo náà gbà. Ẹ wá wẹ́.
Wọ́n ní pé Òbí ti lọ Márkàsì, ó lọ tẹ̀fsírì. Ẹ́
Bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni sà.
Ṣó wá wá tẹ̀fsírì tó tààwẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ̀rẹ́ nìkan tó jóbi.
Ṣé bàbá ti bẹ̀rẹ̀ tẹ̀sí ẹ̀rí kan tó jẹ́ Peter Obi tó jókòó bí?
Wọ́n ní Peter Obi wá Márkàsì, wá tẹ̀fsírì, wọ́n wá gbọ́ tẹ̀fsírì. Problem ẹnikẹ́ni tó bá wá kì í káàdì tẹ̀ka síbí, kó wá mú kàbí, kó wá mú kàbí, kó wá tẹ̀ ń tipa síbi tí mi ò tẹ̀ka sí. Kódà, kódà lọ́dún àkọ́kọ́ 1998 tọ́básanjọ́ ìjọ náà mọ̀ wípé Yorùbá ni.
Bàbá láwọn ojú náà pé Yorùbá ni.
Ẹ̀sìn ìyẹn ò
Àmọ́ Yorùbá ni. Wípé
dáadáa ni ó ṣe.
Pé dáadáa.
Tó dìbò àkọ́kọ́ yẹn tó wọlé.
Tó wọlé lákọ̀ọ́kọ́.
Mo ti bẹ̀rẹ̀ sí rí fura pé wọ́n dàbẹ̀ ní pé kò gba. Ìgbà tó di 2003,
Nígbà tó di 2003 tí Buhari jáde.
ìgbà tí ń débi tí màá tẹ̀ka.
Bàbá làwọn tẹ̀ka sí ti Buhari.
Ó kù gọ́fúnà l'Ékòó, mo dìbò fún Bọ́lá Tinubu. AD níjọ́ 207. Rìbádù kalẹ̀. Rìbádù, ọ̀, èmi ò mọ̀ Rìbádù.
Akramakumullah.
Yar'Adua ló ń dìbò. Mi ò dìbò fún. Mo dìbò fún. Ìgbà tó yá, wọ́n ń ṣe yẹn, ìjọ́ tí Buhari
Wá sí mọ́ríkàsì bí.
Àwọn kan ní àwọn làwọn gbé wá. Wọ́n ní
Àwọn kan láwọn là ń gbé wá.
ìwọ ò tí jáde lé kí ó táwà tí ń lọ ṣàdúà fún wọn.
Ìwọ ò tí.
Ìwé mi fún Buhari.
Ìwọ lọ wá gbé bàbá Buhari.
1984, 83, 84.
Ilé ìdí àgbà àti Buhari.
La máa ń lọ ṣàdúà, la máa ń lọ kí, la máa ń lọ ṣe tẹ̀.
Láwọn bàbá wa máa lọ ṣàdúrà.
Àwẹ̀ ṣe nǹkan lá.
Àìṣe olóṣèlú, ìgbà tó wá sí bí díẹ̀ ti gbọ́ yẹn tó wá fẹ́ tó gbọ́ wọ́n gbé sórí social
سواء بيننا وبينكم ألا نعبد نشرك به شيئا.
Gbogbo nǹkan tá wí, àti nǹkan tí wọ́n náà ń gbọ́, àti nǹkan tó ń ṣẹlẹ̀.
Gbogbo tí àwọn bàbá wí, àti tí wọ́n náà gbọ́, Àti lérò. Tiẹ̀ bẹ́ẹ̀.
Tèmi náà mú tèmi.
Èmi náà mú tèmi.
Ìwọ náà mú tiẹ̀.
Ìwọ náà mú tiẹ̀.
Gbogbo owó wa mú.
Gbogbo wọn wà mú.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa tọrọ istighfar.
Ọ̀pọ̀lọpọ̀ kan máa tọ́.
Ọ̀rọ̀ wọn gbé wá bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wọn gbé wá bẹ́ẹ̀. Ọlọ́run.
Ọ̀rọ̀ ó gbọ́ ni.
Ó gbọ́rọ̀ kan ní.
Orí ọ̀rọ̀ kan ni.
Ọlọ́run.
Ìntàwẹ̀ rẹ tó nídìí tọ́lọ́run ní. Òun ni ẹ.
Ó nìyẹn. Wọ́n gbọ́rọ̀ wá bẹ́ẹ̀ ni, orí kíkan ni, ó yé ẹni kò yé ẹni máa tọrọ àforíjì bó ṣe kí mùsùlùmí rí nìyẹn.
Àmọ́ ọ̀gán ó wá bẹ̀rẹ̀ sí fọ́nká.
Ó wá bẹ̀rẹ̀ sí fọ́nká.
Èyí tí wọ́n sọ ìwọ náà máa gbé, ìwọ náà bá tún lẹ kò rí bẹ́ẹ̀ mọ́.
Ìwọ náà bá lẹ kò rí bẹ́ẹ̀ mọ́.
Ìyẹn là ń sọ. Ya ayyuhal ladhina amanu siyam kama kutiba ala alladhina min qablikum.
لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Dhunubi.
Afraktu fihinna wa atadaitu kam khudtu bahra dalali jahalan wa rutu fil gayyi waqtadaitu.
أستغفر الله من ذنوبي أفرغت فيهن واعتديت كم خلقت بعد الرجال ورحت في الغيب واقتديت.
Astaghfirullah.
أستغفر الله من ذنوبي.
Èmi ń tèmi o, mo wọ́lọ́run láforíjì ń bí ẹ̀ṣẹ̀.
أفرغت فيهن واعتديت.
Wọ́n má wọ́lọ́run láforíjì ń tiẹ̀. Afraktu fihinna, mo ṣàṣelé nínú àwọn ẹ̀ṣẹ̀.
واعتديت.
Mo tún kọjá àlà.
كم خلقت بار الضلال جهلا.
Mélòó mélòó la fẹ́ kà tí mo wọnú ibùdó àìmọ̀.
ورحت في الغي واقتديت.
Níbi gáyù yẹn, àṣelé náà ni àgbẹ́rùgbọ́n rí, àhán àgbẹ́rùgbọ́n rí.
ورحت فيه واقتديت.
Mo jí láàárọ̀, òun mo ṣe. Ó di lálẹ́, mo fẹ́ sùn, òun náà mo ṣe.
وكم أطعت لهوى اقترارا.
Mélòó mélòó la fẹ́ kà. Khatatu awal iktiraran, ìfẹ́ ẹnu mo tẹ̀lé léyìí tí mo fi gbàtàn jẹ.
واختلت واقتلت واقتريت.
Mo wá wọnú ẹ̀ṣẹ̀ yẹn, mo ṣe bẹ́ẹ̀. Mo jáde ńbẹ̀, mo ṣe, mo jáde ńbẹ̀.
وكم خلعت العزار راكدا.
Mélòó náà mo ta ilẹ̀ ń pa.
إلى المعاصي وما ونيت.
Mo fi lọ ṣẹ̀ṣẹ̀. Wà máa wà áìtù, mi ò ṣọ́.
وما ونيت.
Wà máa wà náìtù, mi ò kó súsú mbẹ̀.
وكم تناهيت.
Mo fẹ́ kà wípé kíní yìí mo tẹsẹ̀ bọ́.
إلى الخطايا وما انتهيت.
Ilal khataya, mo fi tẹ̀lé ẹ̀ṣẹ̀.
وما انتهيت.
Mi ò yí padà, mi ò ṣẹ́wọ́, mi ò gún rí, mi ò káwọ́.
ليتني كنت قبل هذا.
Kò bá dáa fún mi
قبل هذا.
ṣáájú ìsìn.
كنت نسيا.
Kuntu nasiyan.
ولم أجني ما جنيت.
Kí tí ẹ ti dẹni ìgbàgbé. Walam
أجن ما جنيت.
Ẹ̀ṣẹ̀ yẹn mi ò ní kán jẹ nínú ẹ̀.
والموت للمجرمين خير.
Kò bá dáa kó yá sí pé wal mautu lil
مجرمين خير.
Kẹ́lẹ́ṣẹ̀ kú.
خير من الماء التي سعيت.
Lahu. Ó dáa fún ju iṣẹ́ tó ju lílọ wíwà tó wà lọ.
يا رب عفوا فأنت يعفو عني وإن عصيت.
Ààrá mi sí èyàn ó máa wí ni, kìí ṣe pé Kìí ṣe pé ó ti túmọ̀ pé Olúwẹ̀ ti fẹ́ kú.
Èyí ó máa wí ni. Kò túmọ̀ pé ó ti fẹ́ bàbá ti fẹ́ kú, àbí ó sọ pé ọ̀rọ̀ kan sọ yẹn sọ pé èèyàn ti fẹ́ kú.
Èyí jọ̀wọ́ Ní kú.
Ìgbà wo tí ẹ̀ láwá ní kú àmẹ́ tí ṣe tán tẹ́ lọ.
Subhanallah. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لقد جاءكم لإيلاف.
Laylatul Qadri.
Lẹ́yìn tó tọ́lẹ̀.
Táwẹ̀ bá di 26
Láàrín
níjọ́ Jímọ̀,
ní ọjọ́ Jímọ̀,
alẹ́ ọjọ́ Jímọ̀, òru alẹ́ mọ́jú Sátidé
òru alẹ́ yẹn, mọ́júmọ́ Sátidé ní lẹ́yìn tó kọ́lẹ̀.
ní Laylatul Qadri. Máa yọ àwọn àfáà lẹ́nu.
Wọ́n yọ àwọn àfáà lẹ́nu.
Ẹ̀yìnjọ́ ní Laylatul Qadri, ìjọ́ ní Laylatul Qadri.
Ìjọ ló bọ́ sí ìjọ òní má yọ àwọn àfáà lẹ́nu onímọ̀ ti ṣàlàyé fún ẹ̀yìn bí alẹ́ ọjọ́ Jímọ̀ mọ́júmọ́ ọjọ́ Sátidé.
Pẹ̀lú ògo Ọlọ́run, àájìjọ ṣe náà.
Pẹ̀lú àti Ọlọ́run àwọn àti bàbá wa láti ṣe.
Ọ̀yà Akéwùgbà góòlù.
Aláàjì wa akẹ́kọ̀ọ́ góòlù.
Ọlọ́run kó gbàdúrà ẹ̀.
Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Ọlọ́run ó dúró tì.
Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ọlọ́run ó sì máa wà pẹ̀lú ẹ̀.
Ọlọ́run ó máa wà yín.
Àmín.
Ọlá ní oṣù Ramadan tá wà yìí.
Ọlọ́run oṣù Ramadan tá a wà yìí.
Ọlá Fatiha.
Ọlá Fátíhà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. غير المغضوب عليهم ولا الضالين.
Gbogbo àwọn jàmá rẹ̀ náà
Gbogbo àwọn jàmá wọn náà lápapọ̀.
tí wọ́n ìjọ wá, Ọlọ́run bí àbùkátà ẹnìkọ̀ọ̀kan
Wọ́n jọ wá. Ọlọ́run á bí àbùkátà gbogbo wọn náà.
yóò dúró tẹnìkọ̀ọ̀kan.
Á tó tẹ̀lé kọ̀ọ̀kan láyé tí kálukú náà wà.
Ọlá Salatul Fatih.
Ọlá Sàlátù Fátíhà.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق والهادي إلى صراطك المستقيم وعلى آله
Àwà ẹ ó sí ń záwíyà o. Máa kà ní kàtó nǹkan. Ẹ̀ẹ́ Ájì Jamiu náà.
Aláàjì Jamiu Adégúnwà, bàbá àbèjì.
Ọlọ́run gbàdúrà sí ẹ̀ náà.
Ọlọ́run ó gbàdúrà sí náà.
Àmín.
Ṣe ráwọn
Àwọn súnà súnà, àwọn onífìtínà.
Àwọn tán ń fi rọ́ tán àwọn èèyàn
Àwọn tí wọ́n fi rọ́pò àwọn èèyàn
sínú Islam.
Sínú Islam.
Irọ́ ni wọ́n máa pa, wọ́n sì máa wá wípé kìíní.
Ìrọ́ ni wọ́n máa pa.
Àwọn yẹn a bá wọn nígbàtà rí wọn tán.
Nígbà tá a rí wọn tán.
A rí pé àwọn eléyìí ò tiẹ̀ ṣe bá ṣe.
Àbí àwọn eléwà ìwọ̀n ṣe é bá ṣe.
Èèyàn ròyìn pé dáwà ní kálukú ń ṣe.
Ògbó táwọn wípé dáwà ní ẹnu tó ṣe.
Ẹni bá sì sí ṣe dáwà,
Ẹni bá ti ṣe dáwà,
ọmọ ìyá ni wá.
ọmọ ìyá ni wá.
Tẹbá tí wá ń ṣe dáwà tó wá pé irọ́ ló fi ń ṣe,
Tó bá ní kó wá ṣe dáwà, irọ́ ló wà lábẹ́ dáwà rẹ tó ṣe.
ẹ̀sìn Islam dínul haq,
Ẹ̀sìn òdodo lẹ̀sìn Islam.
òdodo lè yóò sì máa bẹ pẹ̀lú ẹ̀.
Òdodo lè yóò máa bẹ pẹ̀lú rẹ̀.
So láwọ́ tí bá wọn ṣe máa
Láti bá wọn ṣe.
A lérò yìí pé kódà tí wọ́n bá tiẹ̀ ń jà pẹ̀lú èwo ni kémi máa bá Adégún àjà.
Kódà bí wọ́n bá ń jà pẹ̀lú ẹnì kankan,
Wọ́n bá jà pẹ̀lú ẹnì kankan.
ní káwọn tí wọ́n wá bá Adégún àjà ní.
Ṣé kí bàbá náà máa bá dé fún àjà ni?
Kí ló ṣe fún mi?
Kí wọ́n ṣe fún bàbá wa tí bàbá tó wá bá wọn jà?
Èmi èé ṣe èèyàn bẹ́ẹ̀.
Bàbá wa kì í ṣe èèyàn bẹ́ẹ̀.
So Ọlọ́run kó jẹ́ kó dáa fún náà.
Àmín.
Ọlọ́run kó gbé egun orí àwọn ọ̀tá
Ọlọ́run tó fẹ́ àtàlẹ́ wà lórí àwọn ọ̀tá.
Àmín.
àti Akéwùgbà Góòlù náà.
Àkókò lórí bàbá tó bẹ́ẹ̀ náà borí àwọn ọ̀tá yìí.
Àti gbogbo wa náà.
Gbogbo wa náà lápapọ̀. Àmín.
Fatiha.
Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.